Ṣé o lè believe pé ọkọ rẹ wà, ojoojúmọ́ báyìí ni wọ́n fi ń kọrin ìfẹ́ sí mi létí?
Nínú matrimonial home ẹ̀.
Ọlọ́run ọkọ mi.
Tùbí nínú.
Ṣàngó Olúkòso, àyàn ọ̀nà àkàtà yẹ́rìyẹ́rì, ògún o, eégún kẹ̀kẹ́ lóde ọ̀run, èyí ti jẹ́.
Tó bá ti ń ta oògùn, kó lọ síbẹ̀ kó ra o. Bó o ṣe wọnú lé jẹ́, go back.
Ẹni tó fẹ́ pa mí lọ́mọdà. Mo ní pa mí lẹ́rìn tó fẹ́ pa mí lẹ́kúdà.
Padà lọ sí hospital yẹn, kọ́ lọ yọ oyún yẹn dá. Mi ní bẹ́ẹ̀ dàgẹ̀.
Èmi kan náà gbà ṣẹ́yún láti ọdún mélòó tí mo ti ń gbàdúrà pé kọ́ lọ kó fún yín lọ́mọ mi. Dábì lóhùn, èmi ò máa gbọ́dọ̀ ilé ìbí o. Ọmọ wà nílé ọkọ, ó jàjà lóyún, ọkọ ní kò lọ ṣẹ́yún.
Ó tún ó dojú sú mi.
Dájúdájú ó fẹ́ pa mí lọ́mọ ni. Èmi ò wá nígbà fún. Ó yá, máa jókòó de ọkọ ẹ̀ títí tó máa fi dé.
Mami, ẹ má wọlé, màá bá yín lé.
Àwọn ogun tí ó ń lé ọmọbìnrin yìí sáré, àwọn ogun yẹn, wọ́n ní concept.
Ọ̀pọ̀lọpọ̀ lọ́sùn tó ọrùn kẹrẹ́ kọ dúró sẹ́yìn mi ká ìgbà lérè.
Ó ti ya wèrè, olórí burúkú tálántolo.
Yé, ẹ gbà mí, ẹ gbà káyì, yé, ayé mi o, ẹ gbà mí.
Ẹ gbà mí, mi ò lè wọlé.
Ẹ lè wọlé.
Àwọn ìyá pamílẹ́rìn lè dúró àbí? Ó lè wọlé, ó lè sùn.
Mọ́mí, ẹ̀yin ò ní wọlé.
Please, it's not what you think.
Ṣìkẹ́mi ò ṣe yé tán. Ah, Pamílẹ́rìn, ìwọ náà, upon everything tí mo pass through torí ìwọ ọmọkùnrin yìí.
Mi ò fẹ́ ṣe nǹkan kan, mi ò fẹ́ ṣe nǹkan kan, nǹkan kan ló gbé súnmọ́ mi, olóògbé súnmọ́ mi, olóògbé súnmọ́ mi, olóògbé súnmọ́ mi. Filẹ̀, filẹ̀, wọ́n filẹ̀, filẹ̀, máa bọ̀, máa bọ̀, filẹ̀, ó yá, máa sá lọ, máa sá lọ, máa kọ́ bàtà, máa kọ́ bàtà, máa kọ́ bàdí ẹ̀, máa kọ́ bàtà ẹ̀, máa lọ, baby ẹ̀, ní sùúrù, ní sùúrù, mi ì ní pa ẹ́ lẹ́kún.